A ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ HIV AIDS, ṣùgbọ́n Méjèèjì ni.
HIV ní àbí AIDS?
Ti HIV AIDS yẹn àti ṣe.
Ẹ lóògùn yẹn ńlẹ̀?
Ó ti wà nílẹ̀ tá a ti ṣe. Tẹ́ bá lẹ́ni tó ní, ẹ fún wa ká fún wọn lọ́fẹ̀ẹ́ ni, kán bá wa lówó.
HIV AIDS.
Bẹ́ẹ̀ ni sà.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ojú tó ń wò wá, ẹ kú àmẹ́tíbà wa o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ á tún sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè má gbòbí ẹni owó ẹ̀kan. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò, níbi tá a ti ń sọ pé ká má fàìsàn lògbà, ká gbégbèsè ayé àlàáfíà, ìgbésí ayé ìdẹ̀rùn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, atọ́kùn àti olóòtú ìkànnì yìí. Ẹ ṣe fún àǹfààní, ẹ ṣe fún ìmọ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni, torí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ bíi pé èèyàn ń gbọ́ tẹni ẹlẹ́ni ni. Kẹ́ máa lọ káàkiri ìlú táwa ẹ̀kọ́lẹ̀ yìí ń gbé, ẹ kúrò láti ìlú kan odidi kìlómítà tó pọ̀ kẹ́ tó débi ni. Ó túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ kì í ṣe Yorùbá nìkan, ẹ nífẹ̀ẹ́ gbogbo ayé ọmọnìyàn lọ́kàn. Ẹ ṣeun. Thank you.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Adésínà Òkìkíọlá. Àwọn kan máa ń pè mí ní Àròlé Owó. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ní rédíò Ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́, Fresh FM. Mo sì tún jẹ́ òǹṣèwádìí nípa àwọn nǹkan ìbílẹ̀ wa tá a fi ṣèwòsàn. Nígbà kan rí, àwọn kan máa ń pè ní herbalist, ṣùgbọ́n lóde òní àwa ń pè ní herbal pharmacist.
Ẹ ṣeun.
Yes sir.
Nígbà mo wájú mi, mo rí i pé ẹnu ti kó gbogbo ẹ̀ wá o.
Bí a ṣe
Ewé gbígbẹ rèé o, tó ti ságbẹ.
Ẹ̀yin lẹ pè ní gbígbẹ. Ewé yìí là ń pè ní ewé oríjì.
Ewé oríjì.
Àwọn tí ò bá mọ pípẹ́, ẹ rí i pé ọ mo kọ́kọ́ fẹ́ sọ tẹ́lẹ̀, origin làwọn kan máa ń pè.
Ewé oríjì ló pé ẹ foríjì wá.
Bẹ́ẹ̀ ni, ó ní a máa ń pè gbígbẹ rèé. Ọ̀pọ̀ lè mọ́ dàmọ̀ through torí bó ṣe jẹ́ gbígbẹ yìí, ṣùgbọ́n tí èèyàn bá lójú ọ̀nà dáadáa, jọ́ téèyàn bá bá tútù ẹ̀ náà pàdé, èèyàn á dàmọ̀.
Méjèèjì ewé oríjì ni wọ́n.
Ìkan kan náà ni méjèèjì, ewé oríjì ni méjèèjì, ewé oríjì ni.
Pákó kan rè ń bí báyìí.
Pákó kọ́, egbò ìfún ńlá ń pelé, egbò gọ́fà ńlá ń pelé.
Ìyẹn popular, gbogbo ayé mọ̀.
So kì í ṣe gọ́fà. Ọmọ ayò rèé tá a fi mọ́ tayò náà ni, kì í ṣe kò special ọmọ ayò
Tó dàbí òkúta inú odò yìí.
Tá a fi mọ́ tayò náà ni. Bákan náà, clove rèé.
Kànáfùrù.
Tẹ́ ẹ mọ́ ń pè ní kànáfùrù lélẹ̀, clove ni. Òun tiẹ̀ òsíngbà tí ò lè bọ́ sẹ́nu. Clove nu. Ẹ̀rù rèé, gbogbo wa náà la mọ̀.
Ẹ̀rọ àwọ̀ká.
Bẹ́ẹ̀ ni, òun rèé. So òun póríṣi díẹ̀, ṣùgbọ́n ìkànnú àwọn oríṣi ẹ̀rù òun lélẹ̀.
Mo tún wò kan.
Ẹ̀pà kún òun lélẹ̀, ẹ̀pà kún là ń pè bẹ́ẹ̀ ṣé ń wo ẹ̀pà kún ni. Ṣé wá rí bí gbogbo ẹ ṣe wà ńlẹ̀ yìí, wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pa máa ń sọ pé ṣe rí ní kété tí Ọlọ́run ti dá wa ló ti dá bá ṣe lólé ayé. Ó dá oúnjẹ tá a jẹ, ó dá ọ̀nà tá a fi máa rìnrìn àjò, ó dá ìwòsàn bá ṣe máa wúra wa sàn, ó ti dá. Tiwa kan ní kí a ṣàwọn ìwádìí pẹ́pẹ̀pẹ́ kan ká fi lè mọ̀, kíní yìí kò kàn lè ṣàdédé wà, kó kàn wà báyìí kó mọ̀ ní ìwúlò. Ó ní ìwúlò tiẹ̀ wà. Eléyìí ò lè ṣàdédé wà ó mọ̀ ní, ó ní. Eléyìí ò lè wà kó mọ̀ ní, gbogbo ẹ̀ ló ní. Ọmọ ayò tí a kàn fi máa ń ta ayò ń tiwa, tí a kàn fi máa ń ta ayò yẹn, Ó tún ní ìwúlò tó ju pa fi ń ta ayò lọ.
Ayò ọlọ́pọ́n. Ó ń ṣiṣẹ́, ó tún wúlò fún ìlera.
Ó ń ṣiṣẹ́ ìwòsàn, ó ń ṣiṣẹ́ tí à ń pè ní iṣẹ́ ìlera. Bẹ́ẹ̀ náà ni clove yìí náà, kànáfùrù, bẹ́ẹ̀ náà ni ẹ̀rù, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ fún wa rẹ́mẹ́dì.
Bóyá ká bẹ̀rẹ̀ báyìí. Lára àìsàn kan gbòógì eléyìí tí ń bá gbogbo tó fẹ́ẹ̀ kan gbogbo ayé jù, pàápàá jùlọ ní Nàìjíríà wa yìí, ní ìfúnpá gíga àti ẹ̀jẹ̀ ríru, high blood pressure and hypertension. Méjèèjì yẹn common láwùjọ wa. Ṣẹ́dẹ̀rí kò sí ní tó fà á, torí irú ibi tá a ti bára wa ni, kì í wá ṣe ibi tá a ti bára wa nìkan. In fact, across the world, ó àfẹ́ lè escape ẹ̀, torí pé wàhálà pọ̀ jàn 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 jàn. Wọ́n sọ pé ká fi 8 hours sùn, ẹlòmíì kó tó lè ráàyè díjú, ó di bí aago 10 alẹ́.
Kó tó tún di bí aago 3, àgàgà àwọn tó ń gbé kó yẹn, kó tó di aago 3, ó ti jí torí ó fẹ́ débi iṣẹ́ láago 8 àárọ̀ kán má bàa sack ẹ̀. Náà kò fún ara yẹn ní oorun tí ara béèrè. Hence ìyẹn wá ń lead sí nǹkan míì, à ń overwork ara wa. Látara pa à ń overwork ara wa yẹn, ó wá ń jẹ́ káwọn ara yẹn náà, ẹ kò burú ń bó bá ti lò mí ń lòkulò, ìṣekúṣe náà làwọn náà mọ̀ ṣe. High blood pressure á wá dé. Ṣẹ̀dẹ̀ rí moment tí high blood pressure bá ti dé, mo máa ń tẹnu mọ́ dáadáa, diabetes náà ti kanlẹ̀kùn, torí ìbejì làwọn méjèèjì, wọ́n jọ máa ń rìn ni. Tí kan bá ti lè dé báyìí, kéèyàn mọ̀ pé kejì náà ti súnmọ́ tòsí. Now, tí èèyàn bá wá ní high blood pressure tàbí èèyàn ní hypertension, Ọlọ́run ti bá wa ṣe, á ti rìnrìn àjò débẹ̀, iṣẹ́ ìwádìí ni.
Láti rí ojútùú sí.
Láti rójútùú sí. Ẹ wo ohun tí mo mú lọ́wọ́ yìí. Àwọn kan ń pè ní sìnádànrè.
Sìnádànrè.
Tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ àwọn tí ń ta nǹkan ìbílẹ̀ wa.
Léwé ọmọ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti bèrè pé ẹ fẹ́ ra sìnádàrè tàbí ẹ fẹ́ ra imí ọjọ́ dúdú, wọ́n mú lé yín lọ́wọ́. Ṣé wá rí bó ṣe wà yìí, iṣẹ́ ẹ̀ lágbára gan. Tá a bá ti lọ òun, á lọ pẹ̀lú orógbó gbígbẹ. Tá a bá ti lọ òun yìí pẹ̀lú orógbó gbígbẹ, á wà á mú òróòro màálù. Á wà á fi ra. Ṣé mọ̀ pé a ti lọ pẹ̀lú orógbó gbígbẹ, ó wà ní powder báyẹn. Á wà á mú òróòro màálù yẹn, á fọ òun la fi gún, á fi gún gbogbo ẹ̀ papọ̀. Powder sìnádẹ̀rì àtorógbó gbígbẹ tá a ti gún pọ̀ yẹn, á wà á mú òróró màálù, á gún mọ́ nínú odó. Tẹ́ bá ti gún mọ́, ó ti kúrò ní powder, ó ti di paste. Ó ti di fúlẹ́fúlẹ́, ó ti di nǹkan tó ṣe é mú lọ́wọ́. Ẹ wàá ra ríra bí ìgbà téèyàn fẹ́ ra róbó. Èèyàn lè ra sírú size báyìí, ó sì lè jù báyìí lọ, depending on bí sìnádàrì tẹ́ bá rà bó ṣe tó àti bí orógbó gbígbẹ tẹ́ rà bó ṣe tó àti òróró màálù náà bó ṣe tó.
Pọ̀ tó. Bí òróró yẹn ṣe tó.
So ẹ rà á, iye tẹ́ ẹ bá wá rà sí, ẹ kó sínú abọ́ ńkọ̀ọ̀kan. Ẹ wà sá sínú ilé, ẹ ní sáàtà o, torí pé ńgbà tá à ń ṣèwádìí lọ́wọ́, wọ́n jó yé wa pé sísá rẹ̀ kì í ṣe pé yóò gbẹ hanhan, yóò kàn kó kàn fi lè dìpọ̀ kó ṣe é mú bí ìgbà téèyàn ó lè jẹ róbó. Ẹ la fi sọ pé ká sá sínú ilé, room temperature. Tó bá ti wá wà nínú ilé bí ọjọ́ 5 sọ́jọ́ 7, á wà máa mú kọ̀ọ̀kan, àì máa mú gì bí ìgbà téèyàn ń fi róbó mú kọ. Mi ò mọ tí ò bá wá lọ́wọ́ ayé nú.
Ṣùgbọ́n yóò korò.
A ó di dandan. Ẹ ọ̀tá ẹnu náà, ọ̀rẹ́ ẹnu ni. Ọ̀pọ̀ nǹkan tá à ń lò sínú tó ń fún wa lálàáfíà, bó bá kan ẹnu, ẹnu mọ́ fẹ́ kọ́.
Torí yóò korò.
Ọ̀pọ̀ ń ta wá ń fi sẹ́nu tí ń fún ẹnu ní ayọ̀, ara mọ́ fẹ́ kọ̀.
Toró máa ń fún ara ní
Tòró mọ́ dùn, yóò gbà ẹnu ó yọ̀ pé "Ah, ẹ fún mi ní tó dùn jẹ," ṣùgbọ́n nínú ara wàhálà ni.
Yóò dùn lẹ́nu. Ìpalára.
So àwa máa fi mú kọ lẹ́yọ kọ̀ọ̀kan láràárọ̀. Yóò gì bá jẹ́ bàbà, bá jẹ́ sólò, bá jẹ́ kọ́stáàdì, kó sá ti jógì. Tẹ bá ti fi mú bá ń wẹ́rẹ́wẹ́rẹ́, lẹ́yìn tẹ bá lo bí méjì mẹ́ta tẹ ra àbí mẹ́rin, ẹ lọ ṣàyẹ̀wò yín. Ṣùgbọ́n o, mo máa ń sọ fáwọn èèyàn, kódà àwọn tó jó ń bára wa tó bá pè wá, mo máa ń sọ fún wọn pé májíìkì kọ́ leléyìí o. Ẹlòmíì ò ní ṣé tí n bá ti ṣe tán báwọn, mo ti lè máa ṣe bó ṣe wù mí. Irọ́. Tá a bá parọ́ fún yín la sọ pé yes, ẹ lè ṣe bó ṣe wù yín. Ṣe rí ọ̀rọ̀ àwọn àìsàn yìí, wọ́n dàbí ìgbà téèyàn ń lọ lọ́nà tó kọ́sẹ̀ gbàù, tẹ́sẹ̀ yẹn wá bó, ẹ wá ṣe lákàlàkà tó ẹni tí ó tọ́jú yín lọ, ó wá tọ́jú yín tán, ẹsẹ̀ yẹn wá san, ó ní ẹ máa lọ lálàáfíà, ẹsẹ̀ yẹn ò lè ròyìn mọ́. Lẹ bá tún gba ibi tẹ́sẹ̀ tẹ́ ti fẹsẹ̀ kọ́ ń jọ́ sí un, lẹ bá tún gba bẹ̀ lọ, lẹ bá ẹ tiẹ̀ mọ̀ọ́mọ̀ ni igbó wọn kò ti bá ń tọ́jú ẹ̀, lẹ bá mọ̀ọ́mọ̀ tún gba mọ́kúta gbìí torí pé wọ́n ti tọ́jú ẹsẹ̀, yóò sọ padà. Ara la pé. So tí èèyàn bá ti lo oògùn fún nǹkan tó nǹkan yẹn ti lọ, ó wá kú kéèyàn lákìyèsí kí nǹkan yẹn má bàa padà, torí àìlákìyèsí lójú ó wá náà lálákọ̀ọ́kọ́, torí àwọn tá à ń tì bẹnu àtàwọn ìgbésí ayé tá à ń gbé. Bẹ́ẹ̀ ló ń bá jókòó, bẹ́ẹ̀ mi àti ń ṣe jókòó yìí, yóò gbé ẹ fún mi ní bí àbí 17.
Ẹ pa tébù rẹ̀.
ẹ Parẹ́ mú bí àbí 17. Lóòótọ́ ni ó dáa lóòótọ́. Ǹjẹ́ ayé orí mi mẹ̀yìn ọ̀la, àmẹ́yìn ọ̀la ni àwọn àìsàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Èyí ìpé yìí ò mọ̀ mú o, àmọ́ wọ́n tún wọ́n sì wẹ́rẹ́ kéékèèké. Ṣùgbọ́n ẹlòmíì, ó yá, ẹ máa bó lọ, èyàn ò bó lọ lóòótọ́, àmọ́ àwọn náà ò bó yàn lára.
So tá a bá ti tọ́jú yín, tára ti wà pa, àbí tẹ̀yin náà dẹ̀ ṣe fúnra yín, tẹ́ ẹ̀ dẹ̀ lò ó, tó dẹ̀ ti bá yín lára ṣiṣẹ́, dẹ̀ni tó kù ni pé kẹ́yìn náà wá lákìyèsí, be observant pé ok, àwọn nǹkan yìí jẹ́ ń jẹ́ níwọ̀ntúnwọ̀nsì, kò ní padà wá mọ́. Àkọ́kọ́ fún high blood pressure nìyẹn.
Fún high blood pressure nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Yàtọ̀ sí ìyẹn, ṣé àwọn remedy, ọ̀nà míì tún wà tá a lè gbà mójútó àwọn àìlera àìsàn yẹn?
Ó wà dáadáa. Ẹ wo irú diabetes tá à ń sọ yìí náà. Tẹ́ ẹ bá mú eérú ojú àrò, àwọn Gen Z wọn lè mọ̀mọ́ tá à ń sọ yìí. Ojú àrò ni òkúta mẹ́ta tá a tò kalẹ̀ tá a fi ń dáná. Bẹ́ẹ̀ bá mẹ́rú, tó bá ńgbà bá dáná tán, eérú ọ̀sà wà. Ẹ wàá bu eérú, ẹ bù nú abọ́, ẹ wàá bomi sí i. Tẹ́ bá ti bomi sí i, ẹ gbé lẹ̀, ẹ jó lò bí ọjọ́ 5. Ẹ wá yọ omi eérú ń jáde. Yíyọ tẹ́ ẹ bá yọ jáde, omi tẹ́ ẹ yọ yẹn, ẹ dànù pot, ẹ sè é, ẹ jó jiná, ẹ jó lò bí ìṣẹ́jú 10. Ẹ ní ṣé kò ní í gbẹ, ẹ fi iná yín sí middle, ẹ mọ̀ yín lalalalala kó lè ní. So tó bá ti jiná dáadáa, ẹ lè rọ́ sí flask, kẹ́ gbé padà sínú fridge. Ẹ rọra máa mú díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Omi eérú yẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rà, tẹ bá ti rí àrò yẹlẹ́wà tí ń dáná, ẹ bu eérú ń bẹ̀, ẹ dẹ̀ gbé inú omi, ẹ bu omi sí i, ẹ jẹ́ ó wà ń bẹ̀ fún bíi 5 days. Lẹ́yìn 5 days, ẹ yọ omi yẹn jáde, ẹ sè é kó jiná. Tẹ́ ẹ bá sè é, yóò ṣiṣẹ́ tó yóò ṣe, àmọ́ torí àwọn nǹkan kan wà tá a pè ní microscopic fungi àti àwọn bacteria tá a lè fojú rí, ó lè ti wà nínú omi yẹn lásìkò tẹ́ ẹ bu eérú, ẹ lè bu dọ̀tí mọ́. Ni a ṣe ṣèwádìí débi wípé òkè níṣẹ́ tá a fi máa mú rọ̀, yóò ṣiṣẹ́ náà, ṣùgbọ́n yóò tún wú nǹkan míì lẹ̀. Ẹ jẹ́ á yọ omi yẹn jáde, á wàá sè é. Sísè tẹ́ ẹ sè é yẹn yóò pa àwọn kòkòrò àìfojúrí tó lè wà nínú omi yẹn, yóò wá ṣiṣẹ́ tí ó yẹ kó ṣe gangan gangan.
A jẹ́ pé béèyàn ò bá ní àdìrò ńlé, èèyàn lè ṣètò ẹ̀ kéèyàn wá àwọn igi.
Téèyàn ò bá láàrò lé, èèyàn lè ṣe fúnra èèyàn.
Kéèyàn ó dáná sí igi.
Kéèyàn ó dáná sígi. Tó bá ti wá di ààrò, tó ti di eérú, ẹ kó eérú yẹn jáde.
Torí àwọn caution kan èmi rò pé ó yẹ kó wà ńbẹ̀, nítorí pé iná igi tẹ́lòmíì ń dá, táyà mọ́tò.
Ẹ̀hẹ́n, ara ń tí
Okùn òkọ̀ ìyẹn ìfami á wà lára tí wọ́n á lò kí iná ṣáà lè jó dandan.
kó lè tètè jò. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Ike.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ara tó lìdí wa sí sísè tá à ń se omi yẹn létà nìyẹn. Normally, tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú account yẹn, wọn ò sọ pé ká sè é, ṣùgbọ́n gbà ṣe mọ̀ pé èmi sọ fún yín pé research táwa ṣe yàtọ̀ sí pé àgbà account a ní lọ́wọ́ tá a ti ń woṣẹ́, àwa wá ṣe further research pé ok, irú nǹkan yìí, irú ìgbà tá à ń ṣe tí mo sọ ọ̀rọ̀ olóko ńlá yẹn, ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe ní 2019, táwọn èèyàn bá rà á, okó yẹn á tóbi gangan náà, kò wá ní ṣiṣẹ́. Complain wá ń wá lóríṣiríṣiríṣi. Ah, kí ló lè fa? Àwa ṣe further research, wọ́n wá jóyè wá pé ah, ńgbà rọ́bà rí báyìí, tẹ́ wá jù nù kerosene tó wá tóbi jàbàlà, yóò lose strength yẹ. Kí là wàá ṣe tí ó fi padà sí ipò agbára tí ó mọ̀ ìgbà agbára yẹn? La fi wá ṣe ìwádìí débi pé èèyàn ní ìdí jagunlabi pẹ̀lú ẹ̀. Àtìgbà tá a ti wá ń ta jagunlabi pẹ̀lú ẹ̀ yẹn, àti ìgbọ́ complain yẹn, yóò gùn, yóò le, yóò ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Yóò serve purpose.
Yóò serve purpose. So ní mo sọ pé tí diabetes tí mo ṣe fílẹ̀ yìí náà, further research ló lead wá sí pé torí pé àwọn ìdọ̀tí kan wà nú àrò táwa ò lè rí, ẹ lọ mọ̀ sí i. But to be on a safer side, irú ń tẹ́ sọ yẹn náà dáa, kéèyàn kúkú kó àròjọ fún rẹ̀. Ẹ tógi sí, ẹ sáná sí, ẹ jójó. Tó bá jò tán, tó ti ké eru, ẹ kó eru yẹn, ẹ fi ṣe ní tó bá yẹ fi
Kẹ́ ẹ máa sọ pé ẹ ṣẹ̀ máa lo àwọn nǹkan amúnájò bíi bíi ike.
Ẹ má lo táyà, Ẹ má lo ke, ẹ má lo àwọn nǹkan tí yóò tún lè ba àgọ́ ara jẹ́ nù.
Kó jẹ́ igi àtewé nìkan lẹ máa lò láti dáná yẹn.
Igi, bẹ́ẹ̀ ni, Láti dá iná yẹn.
Àwọn àìsàn oríṣiríṣi ló ń bà àwọn èèyàn lẹ́rù, tó jẹ́ pé ó ń fojú àwọn èèyàn hàn mọ́bo, tí wọ́n wò pé ṣé ọ̀nà àbáyọ lè wà nípa lílo àwọn egbòogi àtewé ìbílẹ̀ fún bí hepatitis B?
Ok, hepatitis lágbára gan, ó dẹ̀ wà deadly. Mi ò sọ láti dẹ́rù bà àwọn èèyàn, ṣùgbọ́n mi máa ń like ká face reality. Kò kú sí bá a ṣe kíyèsára tó náà, ikú náà lópin ohun gbogbo. Ṣùgbọ́n ìwọ̀nba téèyàn ò bá lò láyé, kéèyàn lò lálàáfíà, òun lè eré tí gbogbo wa ń sá.
Kéèyàn lò nínú rọrùn.
Ṣé rí, hepatitis náà lágbára gan. A ní hepatitis A, B, C, D, E, a ní F, a ní G. Ibi tó lágbára dé nìyẹn. A ní A, B, C, D, E, a ní F, àwa ní hepatitis G. Now, ṣé wá rí, ó máa ń grow ni.
Ṣùgbọ́n nítorí wípé àṣà wa ní Nàìjíríà kò mọ́ wa, is not ní àwọn ìlú kan wà tó jẹ́ pé ó wà mandatory, ó pọn dandan kẹ́ ẹ ṣàyẹ̀wò, ó ti wà nínú òfin wọn pé lóṣù, in fact, ibi tó bá ti ń ṣe, o gbọ́dọ̀ máa mú report ibi ipò tí ìlera rẹ wà, bóyá oṣù mẹ́ta mẹ́ta lọ ìyẹn ó mọ̀ tìyàn láti lọ ṣàyẹ̀wò.
Periodically.
Ṣùgbọ́n bí kò sírú ẹ̀ ní wàá mọ̀ já ní mọ̀ jí ó já sí wípé àìsàn míì tí mọ̀ wà lára wa, ọjọ́ tí mọ̀ pẹ́ tà ní mọ̀, ìgbà tí bá ń fún wa níṣòro títí ń farahàn déta láṣẹ mọ́ sáré lọ ṣàyẹ̀wò, ìgbà yẹn tí wàá mọ̀ pẹ́ ńgbà míì. Irú hepatitis tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó máa ń òun àti HPV, HSV, herpes, gbogbo wọn jọ ń rìn papọ̀ ni, torí pé wọ́n fall under àrùn tá à ń pè ní UTI, STI, under àbí tán fall sí nìyẹn. Ṣé wọn pé category kéékèèké ni èèyàn máa ń dàgbà? Category UTI, STI, wọ́n wá ní àwọn àrùn lábẹ́ wọn tó jẹ́ pé eléyìí junior, eléyìí tẹ̀lé, eléyìí tẹ̀lé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ HPV, SPV, herpes and hepatitis ṣe rí. Now, àti kékeré ń ló wá yẹ ká ti pẹ́ kàrókò, ṣùgbọ́n nígbà tó bá di hepatitis tán, ìmọ̀ gbòdìdì ẹran ni. Now, ṣùgbọ́n téèyàn bá tètè kíyèsí, ó ní ìwòsàn. Lóde òní, lọ́pọ̀lọpọ̀ àwọn oníbàárà wa tí wọ́n ní, wọ́n ti sọ, dókítà ti sọ fún mi pé kò ní ọ̀nà àbáyọ, àmọ́ manage ẹ̀ ní. No, oògùn ti Yorùbá, the Yorùbá remedies, àwa ò ń manage n tó bá àwa ò tiẹ̀ rí nǹkan tí kò ní ìwòsàn bíbà, kò sí, àfi bóyá tí ò bá exist. Ikú ò ní remedy lọ́dọ̀ wa.
HIV AIDS.
Ah, àti ṣe àti ìrẹ́yàn tá a fẹ́ fi test ni ò tí ì jẹ́ ká sọ̀rọ̀ lọ́nà bẹ̀.
Ṣé a sì ń bọ̀ lórí ọ̀rọ̀
Tẹ́ bá lẹ́ni tó ní ta lè fi test, ẹ fún wa, ká fún wọn lọ́fẹ̀ẹ́ ni, kán bá wa lówó.
HIV AIDS.
Bẹ́ẹ̀ ni sà. Tán bá ti wá lò ó, tó bá ti rí bó ṣe rí, á bẹ̀rẹ̀ sí parí. Ṣé gbogbo ìta ń sọ̀rọ̀ ẹ̀ yìí, torí pé a ti test wọn ni, ṣùgbọ́n ti HIV AIDS yẹn, a ti ṣe.
Ẹ lóògùn yẹn ńlẹ̀.
Ó ti wà nílẹ̀ tá a ti ṣe bọ́, àti test yẹ torí àti ìrè èèyàn tá a fẹ́ fún tó lè bá wa confirm ẹ̀ pé ó ti rí bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
ó ṣiṣẹ́ lọ lára òun.
Èmi ò dẹ̀ kí n láì kí n wá bọ́ síta kí n máa blab lórí ntí mi bá nílè defend mi, ń fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Now, hepatitis yìí, ìmọ̀ ń rí ìdí nítorí virus ni. Kíní kan wá wà tá à ń pè ní antibody. Àwọn tí wọ́n bá gba vaccine, vaccine wà ní tolóyìnbó fáwọn tí ò bá tí ì ní ní vaccine yẹn wà fún. Vaccine wà ní ti àwa Yorùbá yìí náà fáwọn tí ò bá tí ì ní. Now, solution tún wá wà fún àwọn tó bá ti ní náà ní ti Yorùbá yìí. Vaccine yẹn ó ní wọ́n ń pè ní immunity boosting. Vaccine téèbò ń fún wọn ń bẹ̀ náà kò jù bá ń lọ, torí pé tí immunity wa bá strong, òun ló máa release antibody tó máa fight battle hepatitis. Kòkòrò ni wọ́n máa ń rìn kí ó wà nú ara, so ó ní àwọn sójà tó yẹ kó battle àwọn kòkòrò yẹn tí yóò fi pa wọ́n. Ṣùgbọ́n tí immunity bá ti weak, immunity ni ó command àwọn sójà ara pé ó yẹ jáde, ẹ lọ fight kòkòrò yìí. Ṣùgbọ́n immunity tó yẹ kó command, commander ò gbowó oṣù, kò jẹun, òun kò rí nǹkan kan jẹ, ó ti rẹ̀ ẹ́, kò tiẹ̀ lè sọ̀rọ̀, nǹkan wò kan báyìí ní. So àwọn sójà dẹ̀rẹ̀, obey the last command ni. Ntí immunity bá sọ fún wọn làwọn máa ṣe. So àwọn wọ́n máa wòran ni títí títí yóò wá di pé kíní yẹn á grow dé level pé yóò wá máa jẹ̀dọ̀. Ìgbà yẹn ló di hepatitis náà fi pè ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Òun máa ń jẹ̀dọ̀, ìmọ̀ ba liver jẹ́ ní tiẹ̀ ni. Tó bá ti wá jẹ liver dé level kan, ìgbà yẹn lókun wa ò ní gbé mọ́ ni wọ́n ní ẹ gbé lọ sí hospital, wọ́n á ya scan, wọ́n á ṣe àwọn nǹkan tó bá yẹ kí wọ́n ṣe. Tán bá ti diagnose, wọ́n á rí pé liver yẹn ti ní problem, hepatitis ni. So alára ojútùú tá a wá lè ṣe sí tó jẹ́ yọkan gbòógì lọ́wọ́ ara wa ni pé ká wá gbogbo ọ̀nà láti máa boost immunity wa. Ọ̀nà kan gbòógì nu fẹ́ni tí ò bá tí ì ní, ká wá gbogbo ọ̀nà láti máa boost immunity wa, torí pé ọ̀nà àti kó tún wá rọrùn bàjẹ́. A lè kó níbàálòpọ̀. Ẹ ń bá ní tó bá bẹ́ẹ̀ tí ò ní sùn, ẹni wọn ò ní tẹ́ni yẹn ò bá ní antibody tó strong. Tí èèyàn bá dì mẹ́ni tó ní, tẹ́ni tó ní bá làágùn, téèyàn bá fara kó àágùn ẹ̀, táàgùn ẹni yẹn fi lè gbẹmọ́ èèyàn la, ó ti parí. Téèyàn ò bá lá antibody tó strong, èèyàn náà ti ní. Tí èèyàn bá fẹnu kó ẹni tó ní hepatitis lẹ́nu, tí ẹjọ́ pààrọ̀ itọ́, Tí antibody yín àti immune system yín ò bá strong, ẹni yẹn náà, òun náà máa kó. So ọ̀nà àti kó hepatitis, ó ti rọrùn jù, torí nsìn ó dà, ẹ tiẹ̀ lẹ fẹ́ lo condom, ẹ fẹ́ fi ṣèbálòpọ̀, ẹ fẹ́ lọ ra àdáàbòbò, ṣé ẹ ní làágùn?
So condom gbogbo ara rẹ̀.
Èèyàn ò lè condom ara, èèyàn máa làágùn. So àágùn yẹn dẹ̀rẹ̀, tó bá ti gbẹmú ẹnìkejì yẹn lára, problem ti dé, àdìpọ̀ náà ní. So ọ̀nà kan gbòógì ni pé kẹ́ ẹ boost immunity. Now, kí ni ọ̀nà àti boost immunity wa nílànà ti Yorùbá? Ginger, garlic, atalẹ̀, ọsàn wẹ́rẹ́, these are the things we need to. Kò í ṣe tó ná wa ní nǹkan kan tó le, àkàn mọ́kàn sí ni. Tá a bá mú ginger, ẹ sá ẹjọ́ gbẹ. Ẹ mú garlic, ẹ sá ẹjọ́ gbẹ. Ẹ má talẹ̀, ẹ sá ẹjọ́ gbẹ. Ẹ mú clove, ẹ sá ẹjọ́ gbẹ. Ẹ mú ẹ ẹ ẹ ẹ òrombó wẹ́rẹ́, lime water, ẹ mú. Tẹ bá ti sá àwọn kíní tó ti gbẹ tán, ẹ lọ sí powder, ẹ mú lime water, ẹ fi máa lò ó láràárọ̀. These are things that we use tó máa jẹ́ kí immunity wa kó boost, tó máa jẹ́ kí body wa strong. Then èmi máa ń sọ fáwọn èèyàn, ọ̀nà ìwòsàn àkọ́kọ́ tó kọ́kọ́ wà important jù láyé yìí, òun ni ká mọ̀ mára jí pépé, tẹ́lẹ̀ bó ń pè ní exercise. Ó wà underrated, but it's the best. Àwọn èèyàn ronú sọ́nà ọbẹ̀, but it's the best. Tá a bá jí làárọ̀, even kó jẹ́ nínú ilé wa, bó jẹ́ press up 100 la lè ṣe. Ẹ lè má ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ ṣe 20 àkọ́kọ́, ẹ jókòó, ẹ mí ẹ ẹ ẹ ẹ ṣe 20 ẹ̀kejì, ẹ tún jókòó, ẹ tún mí ẹ. Tẹ́ ẹ bá fi máa ṣe márùn, 100 yín ti pé. Bó jẹ́ fífò òkè lẹ lè fò òkè nínú ilé yín ní 1,000 times. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ kọ́ sọ 100, ẹ jókòó, ẹ tún fò 100 mi. Tẹ́ bá ti ṣe lẹ́ẹ̀mẹ́wàá, 1,000 bá gbé. Ẹ làágùn, ẹ bọ́ lè wẹ̀ lọ wẹ̀. Tẹ́ ẹ bá lè sáré kí inú àdúgbò pé àmúdàgbà ju yín lọ. Àwọn nǹkan yìí ìmọ̀ fara ní ìlera tó pé, ìmọ̀ jẹ́ kára ó jẹ́ gbogbo organs á open, veins tí blood ń gbà run, gbogbo ẹ̀ á ṣí, á jẹ́ kí gbogbo settings àti operation ara kó go, kó flow dáadáa.
Ẹ dẹ̀ ní immune booster yẹn, ṣó wà lára àwọn oògùn tí ẹ ní nílé iṣẹ́ yín?
Gbogbo ẹ̀ làwa ti ṣe kalẹ̀. Àwọn èyí táwọn èèyàn kàn lè ṣe lọ́wọ́ ara wọn là ń sọ yìí, tó jẹ́ pé kò lè rílì fún wọn ní wà. Àwọn kan wà táwa ń ṣe tó jẹ́ pé tá a bá a sọ gan, kò sẹ́ni tó lè ṣe. Ẹ má jẹ́ n sọ pé kò sẹ́ni tó lè ṣe, ẹ jẹ́ ní ó lójú ẹni tó lè ṣe.
Àwọn onímọ̀ nípa ẹnìkan ló
ló lè ṣe. Torí ó dá gbogbo ń ta kólẹ̀ yìí nísìn, ṣe mọ̀ pé ẹni tí ò bá dá mọ̀, àwọn ìyá kan wà tí ń tàgbọ́ ọmọ. Respect sí yín, ẹ̀yin ìyá wa, ọ̀wọ̀ fún yín o. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń ta nǹkan yẹn, tẹ̀ ń ta dáadáa, tẹ̀ bá débẹ̀ ń gbà mí tẹ́lẹ̀ fẹ́ rà, tó bá rí i pé ẹ̀ mọ́ tí wọn ò sì ní, ọ̀tọ̀ ni tí wọ́n fún yín.
Ẹ lè fún wọn léyìí tó jọ.
Tí ó jọ.
Ó yẹ já lu wo, báwo ni wọ́n ṣe ń lo àwọn eléyìí?
Ṣẹ́rí lè ta kólẹ̀ yìí, fẹ́ni tí ṣé mo lè sọ tààrà? Fẹ́ni tó kọ́ ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́ ni. Àti rí wọn, iléeṣẹ́ wa wọ́n pọ̀, ṣùgbọ́n àlè mọ́ post testimony torí pé nǹkan àṣírí kálukú ni. Kálukú ló dẹ̀ ní right sí privacy ẹ̀. Tí n bá dánrú ẹ̀, wọ́n lè gbé mi lọ ilé ẹjọ́. So eléyìí ta kólẹ̀ yìí, ìmọ̀ ṣiṣẹ́ ìwòsàn pé ẹni tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́ láti jí padà.
Tàbí tí ò ṣiṣẹ́ dáadáa.
Eléyìí tún yàtọ̀ sí pé tí ò ṣiṣẹ́ dáadáa. Eléyìí kọ́ tí ò ṣiṣẹ́ mọ́.
Tí ò ṣiṣẹ́ mọ́. Tó ti daṣẹ́ lẹ̀.
Tó ti daṣẹ́ lẹ̀ yanyan.
Yóò jíǹde padà.
Ọ̀pọ̀ máa ń rò pé ọjọ́ orí ni kókó daṣẹ́ lẹ̀. Rárá o, ah ah. Àìmọye a ní àwọn customer wa tán jẹ́ 40 years of age, tán jẹ́ 50, tó kó wọn ò ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé wọ́n ṣe àṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ sọ irọ́ wa dòótọ́ láti jẹ́ kó máa ṣiṣẹ́ padà fún wọn ni. Ìdí nìyí, kì í ṣe ọ̀pọ̀ nǹkan ló lè fà á.
Yeah, báwo la ṣe fẹ́ lo?
Ṣeré léyìí, òun ní títò. Ibi tí problem wà nìyẹn. Ó ní títò, kì í kàn ṣe pàákàn rọ lura wọn wúrú wúrú wúrú, irọ́ o. Ó ní títò. N tó wà lọ́wọ́ mi là ń pè ní ọmọ ayò, the normal ọmọ ayò tá a fi máa ń play ayò ọlọ́pọ́n náà ni.
Ayò
Bá a bá ti kó báyìí, márùn yìí náà là á lò. Àpò ńlá kò fi tẹ́lẹ̀ kẹ́ẹ̀gì wọn.
Ẹ fi tẹ́lẹ̀ kẹ́ẹ̀gì.
Kẹ́ẹ̀gì yẹn. A wàá mú kànáfùrù, a wàá mú ẹ̀rù yìí, ẹ̀rù rèé, n tí ń pè lẹ́rù rèé, a gbélé lórí. A wàá mú kànáfùrù tí ń pè ní clove, a gbélé lórí. A mú orógbó. Orógbó yẹn lè jẹ́ bíi bóyá bíi 10, 15, 20. Ó lè jẹ́ gbígbẹ, ó dẹ̀ lè jẹ́ tútù, èyí tá a bá rí, a gbélé lórí. A wàá mú ewé oríjìn yìí, òun ni ó wà lókè téńté. Lẹ́yìn tá a bá gbórógbó lé tán, a mú ẹ̀pà akún yìí, ẹ̀pà akún rè, a gbélé lórí. A wàá mú egbò ìfun, a gbélé lórí. A mú egbò gọ́fà, a gbélé lórí.
Ẹ ti bọ̀.
A wàá fi Ewé oríjì gbígbẹ rèé o. Ṣẹ́rí lọ́dọ̀ tàwa ń bí, àwọn èyí sábà lo ewé gbígbẹ, àyàfi tí ìwé yẹn bá sọ pé gbígbẹ ni ká lò. Tí ò bá ti specify gbígbẹ, tútù ló gbọ́dọ̀ jẹ́. So iṣẹ́ yìí kò specify gbígbẹ, tó túmọ̀ sí pé tẹ bá máa lo ewé oríjì yẹn, gbígbẹ, tútù lẹ gbọ́dọ̀ rà, òun lẹ tẹ̀lé lórí. Ẹ wàá mú omi dùn, ẹ wàá omi dùn ni omi tí wọ́n fi ṣẹ́ ògì, tí wọ́n fi fọ ògì. Bẹ́ẹ̀ ni, omi yẹn òun là wàá dà lé lórí. A lè wá keg bóyá bíi 5 litres, òun là fi tó, a wàá da omi dùn yẹn lé lórí. Tá a bá ti dà lé lórí, ẹ filẹ̀ fún bí ọjọ́ 5 sí 7. Ẹ wá máa mu kọ́ọ̀pù ẹ̀, ó lè jẹ́ short cup yẹn, ẹ máa mu márùn márùn ẹ̀.
Tọ́ḿbùlà.
Bẹ́ẹ̀ ni, láràárọ̀ tá a bá ti jí, tá a bá ti mu márùn, five glass cup lónìí, a tún mu five glass cup lọ́la.
Kì í ṣàárọ̀ àtálẹ́?
Ìrọ́, àárọ̀ nìkan ni. Ẹ lè tí ì mu ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin gan tẹ́yìn ó ti máa feel sensation yẹn Ẹ ti máa feel yẹn.
pé kíní yìí ti ń dìde o. Àṣírí.
Àṣírí ńlá ni. Kò sí nǹkan náà nílẹ̀ Yorùbá ẹ̀ tí ò ní, ṣùgbọ́n a lè wá ní ọ̀pọ̀ ò lè wá, ọ̀pọ̀ tó dẹ̀ lè wá, estate náà ń gbé. Ṣẹ́ni tó ń gbénu aerodrome lẹ́ni ó lọ wẹ́pà kún nínú aerodrome, bó ni ó gbé rí? So gbogbo àwọn nǹkan yẹn ni. Ṣùgbọ́n gbogbo ètò yìí làwa ti ṣe níléeṣẹ́ The Yorùbá Remedy. A ti ṣe gbogbo ètò yẹn kalẹ̀ fún ẹni tó bá nílò ẹ̀. Ẹ gbọ́ sà. Mo máa ń fẹ́ràn láti sọ torí pé mi like tautology orí fóònù. Ẹ ṣé gbá àwọn àgbo tiwa wọ́n, ó wọ́n torí ẹ̀ wọ́n ní wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn tó bá jẹ́ mẹ́rin kó kúnná, torí pé n tà ń tà dá wa lójú débẹ̀, confam ni, 100% ni. So ó jẹ́ kó wọ́n torí àwọn mile tá a máa ń lọ ká tó lè achieve wọn. Bó ṣe wá wọ́n yẹn, kì í ṣe pé profit wa náà lójú wọn o, capital tá ìṣe gangan gangan òun lójú wọn. N tá a fi lé lórí náà bẹ́súbẹ́sú tá a kàn fi káwa náà lè mọ̀ pé kì à ń ṣiṣẹ́. Èmi agbóhùnsáfẹ́fẹ́, on the 31 salary ó wọlé. So ìdá àtàgbò ìdá àtà yóò lọ, ṣùgbọ́n torí ìfẹ́ ta ní àti pé odù tó yọ pé aṣá gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ yìí, òun lè fi rí wa báyìí o.
Odù tó yọ fẹ́yìn.
Odù tó yọ ni o.
Ló bí eléyìí.
If not, Èmi lágídí, èmi ò ṣe mọ̀. Wọ́n máa ń rí ọ̀pọ̀ èèyàn tí a bá sọ fún wọn pé la fi modernize ẹ̀ pé herbal pharmacist, torí tí a bá sọ fún èèyàn pé I am an herbalist, áwọ̀ ẹ̀ báyìí, wọ́n ti rò pé apààyàn ní wá. Wọ́n máa ń rò pé apààyàn, ẹlòmíì ò mọ̀ sá wọn. Ẹ lọ wo dictionary, kò mí ẹni tí ń pààyàn àbẹ́ ẹni tí ń ba tèèyàn jẹ́. Just herbal, ẹni tó mọ̀ nípa tewé tegbò Àti lo ẹ̀ ó tán.
tegbò.
So làwa ṣe yí sí herbal pharmacist. Pharmacist yẹn, ìyẹn tún máa change ojú ẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ díẹ̀ lára àwọn egbògi tí ẹ ti ṣe àti iṣẹ́ tí ó ń jẹ́.
A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́. A ti ṣe ó wà, èyí tó ń ṣe ìwòsàn fún high blood pressure, ó wà nílẹ̀ tá a ti ṣe. Ọ̀dọ́ náà kì í ṣe pé a máa ń ṣẹ̀fù ẹ̀, a kì í ṣẹ̀fù ẹ̀, torí ọ̀pọ̀ ń tàwa ń ṣe fresh from farm ni. A máa ń ṣe ní tuntun tuntun ní. So lọ́pọ̀ ọgbà téèyàn ò bá ọ̀dà, a kì í ṣe, toró ní iye ọjọ́ tí ó lò tẹ́ fi gbọ́dọ̀ máa lò. So tó bá dẹ̀ ti kọjá iye ọjọ́ yẹn, ó ti já, ó lè mọ́ mú nǹkan tẹ́ fẹ́ kó mọ́ mọ́. So tẹ́ bá ọ̀dà láṣẹ máa ń sábà ṣe ní tuntun tuntun kó lè ṣiṣẹ́ fún yín. So tó bá high blood pressure ni o, diabetes ni o, fibroid ni o, hepatitis tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà ni o, cancer of any sort ni o, okó tó kéré yẹn náà tó máa ń tẹ àwọn èèyàn lójú, ó normal. Kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan, ọ̀run ń yabọ̀ ni. Kì í ṣe tá a bá kọ́kùnrin 100 jọ, a lè rí 70 tó nírú ìṣòro yẹn. So kì í ṣọ̀rọ̀ èèyàn kan. A ti ṣètò ẹ̀ náà kalẹ̀ lóríṣiríṣi. Then immune booster tó ń fight hepatitis B yẹn náà a ti ṣe. Then there is another remedy tó ń wà mainly fẹ́ni tó bá ti ní. Àti ṣèyẹn náà lẹ̀ fún hepatitis jẹ̀dọ̀jẹ̀dọ̀ yẹn.
Tó ti
Àti ṣèyẹn náà lẹ̀ fún wọn. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro àrùn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó máa ń fa infertility tá a mọ̀ sí àìrọ́mọbí. So ẹni tó bá jẹ́ pé ó ń fight bá tún pé òun fẹ́ bímọ náà, àwọn nǹkan kan ló fà á. Àti ṣàwọn ètò yẹn lẹ̀.
Gbogbo àwọn Ojútùú wà ní ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni. Ojútùú ẹ̀ ó ti wà lẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ dẹ̀ sọ pé ẹ ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ ti HIV.
A ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ HIV AIDS, ṣùgbọ́n Méjèèjì ni, ọ̀nà kan náà jọ rìn.
HIV ni àbí AIDS?
Ó dàbí kẹ́ máa sọ̀rọ̀ HPV, SPV náà ni.
òfin nígbà míì HIV, àwọn tí ó jẹ́ ilé ìbò gan sọ pé ọ̀nà àbáyọ wà fún yẹn. AIDS ìyẹn ni wọ́n ní kò sí ọ̀nà àbáyọ.
Ṣe rí ọ̀nà kan ntẹ́mi, ọ̀nà kan náà làwọn méjèèjì rìn. Wọ́n kàn sí ní ara wọn ni, ṣùgbọ́n nínú group ọmọ ìyá kan náà ni ẹ jọ wà.
Sọ̀rọ̀ mi yé yín? Ta sọ̀rọ̀ Táyé Kàǹdé, ọmọ ìyá kan náà ni wọ́n, ṣùgbọ́n ìkan lágídí, ìkan rọrùn, ṣùgbọ́n nǹkan kan ọmọ ìyá kan
So n tẹ́ ń retí báyìí ni pé kí ẹni tó ní àìsàn HIV tàbí kòkòrò àrùn HIV tàbí AIDS tó bá kàn sọ́dọ̀ yín,
Tó bá reach out sí mi, AIDS, reach out, á fún wọn. Àmì ní gbowó kankan lọ́wọ́ wọn, màá kàn fún wọn pé ẹ lọ lò ó. Tó bá ti wá lò kàn wá kàn get back sáwà, káwa fi mọ̀ pé ṣó ti rí bẹ́ẹ̀. À ó rí bẹ́ẹ̀ o, lọ́ba tán, ká polongo ẹ̀ síta ló dẹ̀ ṣẹ́kù yẹn.
Ìyẹn á túbọ̀ fún yín ní ìdánilójú pé yóò yanjú ìṣòro àìsàn yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ẹ ti ní ńlẹ̀, ṣùgbọ́n àti wá rí àrídájú pé ó ń tọ́jú ẹ̀ délẹ̀délẹ̀ Lókù tẹ́ ń retí.
àti test ẹ̀, jẹ́ Bẹ́ẹ̀ ni, òun ló kù. Bẹ́ẹ̀ ni.
Ok, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá
Bẹ́ẹ̀ ni. So gbogbo ohun tó bá jẹ́ àrùn, stroke ni, high blood pressure yẹn náà ló máa ń tún lead sí stroke ńgbà mi téèyàn bá tètè mójútó. So gbogbo ohun tó bá jẹ́ àrùn tàbí àìsàn tí ẹnikẹ́ni bá ń là kọjá, kọ́ ló máa fa àìsàn ṣe wá. Ẹ reach out sí the Yorùbá Remedy. Lágbára Ọlọ́run, Ọlọ́run sì gba ọwọ́ wa ṣiṣẹ́ ìyanu àtàrà.
Àmín, àmín. Ẹ ṣeun pọ̀. Ẹ bá wa pe nọ́mbà yín tí wọ́n mọ̀ pè yín sí.
Nọ́mbà tá à ń lò yẹn náà ni +2349071459342, +2349071459342. WhatsApp máa ń pè fún, ṣùgbọ́n ẹni tí ò bá lo WhatsApp náà, ẹ lè pè, ṣùgbọ́n gbà míì WhatsApp text, WhatsApp call ó máa ń pè ju direct call lọ torí network issue àti all of that.
Ẹ ṣeun púpọ̀, Yorùbá Remedy.
Remedy, ẹ ṣeun sir.
Ah, Mr. Òkìkí.
Ẹ ṣé.
Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ọlọ́run ṣeun.
A sì ń gbádùn fíìmù tí ẹ ṣe lẹ́nu àìpẹ́ náà ẹ tẹ́ pè ní Òkìkí Ìjàngbọ̀n.
Ẹ ṣé. Òkìkí Ìjọ̀gbọ̀n, bẹ́ẹ̀ ni, ó sì wà ní YouTube.
Àwa náà ti lọ wò ó.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àmọ́ kí mi tún ń bọ̀ lọ́nà.
Ìmí ń bọ̀, ìmí ń bọ̀.
Àkíkà.
Ọ̀rẹ́ mi àtàtà la pè.
Lẹ́pẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó dáa, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun sir.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé àwa gbogbo, láé àti láéláé. Àmín. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.